Orúkọ Ọlọ́run ọba ló ṣe pàtàkì jù. Àwa fọpẹ́ fún ọ. Musiliu Babátúndé ẹgbẹ̀rin ogun kan ò lè lè kápá ọlọ́mọ karùn-ún. Ogun kan ò lè lè kápá ọlọ́mọ karùn-ún. Musiliu ọmọ Ìṣọ̀lá ogun kan ò lè lè kápá ọlọ́mọ karùn-ún. Babátúndé ẹni tí òrí ṣe lẹ́nìyàn lè rí ṣe lọ́la ogun kan ò lè lè kápá ọlọ́mọ karùn-ún. Túndé wọ́n la àgbáyé já ẹ ó sì mí bí ọba mọ́dé bí tí ràn mí òde rí o wọ́n la àgbáyé já ẹgbẹ́rin wọ́n la àgbáyé já ẹ ó sì mí bí ọba mọ́dé bí tí ràn mí òde rí o mọ́lá àgbáyé já. Musiliu oya kí là ń ṣe tí a ń fi bọ́ bá wọ̀nyí o ìyàwó là ń gbé o ìlẹ̀kẹ̀ sọ wọ̀wọ̀ ìyàwó là ń gbé o kí là ń ṣe tí a ń fi bọ́ bá wọ̀nyí o ìyàwó là ń gbé o ìlẹ̀kẹ̀ sọ wọ̀wọ̀ ìyàwó là ń gbé tọmọ ṣàléwẹ́ pẹ̀lú tóbi lọ́ba ọmọ sàláwù nínú mi ìyàwó là ń gbé o ìlẹ̀kẹ̀ sọ wọ̀wọ̀ ìyàwó là ń gbé o. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ Túndé báyìí bá ṣe yí Ìṣọ̀lá ká máa bá wọn yí ọ̀pọ̀ àpàlà ó ti sún fáínálẹ̀ ó ti kúrò ní tàtijọ́ Ìṣọ̀lá tún. Ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùkò ńlẹ̀ àlùjọ ní kíyámọ́sá. Ọlọ́wọ́ ńlẹ̀ Ọmọ Wálé Ọlámbálógún pẹ̀lú tó ń bí lọ́ba ọmọ Sàláùdín mi. Ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó lò mọ́dọ̀dọ̀ ńlá. Ìṣọ̀lá Túndé Túndé Mọ́sílíyù sẹ́mà wò wọ́n níran. Èyí lọ́mọ ha adìyẹ ń tọ́ ya rẹ̀ kò ṣe fún wa rárá. Àlùjọ bí 13 fún kojú. Akọ̀fẹ́ yìí ṣe wọ́n mí náà ní kẹlẹ́ mọ̀ wípé àtidé. Bàbá ọkọ ìyàwó, Deputy Commissioner of Police Salaudeen Isiaka, Ọ̀yọ́ State lẹ́wọ̀n. Ijó kìlà bàjọ́ ń kó dọ̀mọ́, àrà kìlà bàdá ń kó dọ̀mọ́. Salaudeen máa ń wọlé máa rọra. Babalúwa tóbi lọ́ba. Ọkọ títí lọ́pẹ́. Bàbá títí lọ́pẹ́ ṣùkúrà. Ọkọ Kádíjà tùgbẹ́mi sọ́lá tọ́dọ̀ lóògbé. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ Sàláùdín. Orí adé Gbádébọ̀ wálé. Ẹ ò lè mọ bí Sàláùdín bó ṣe jẹ́. Ẹ wá bá mi lùlù ẹ fún Sàláùdín. Ó yá, má bá mi jà Sàláùdín, má bá mi jà, mi ò lówó ẹ̀bọ nílé. Ọmọlúwo ní Kòròdú ọ̀gá. Sàláùdín ènìyàn tó bàbá tóbi lọ́ba, tóbi lọ́ba ọkọ ọmọ wálé ọ̀la. Màmá ìyàwó, màmá Kismat, bàbá Kismat, Balógun dòdò ń dá wa. Máa ń gbọ́, mo ní ẹ má nà Balógun, ẹni tó bá nà Balógun, ìdágìrì àwọ̀lú, ẹsẹ̀ gìrì àgbòde, ẹni jalè àgbọ̀n, àmọ̀ pàgbọ́n tàmú agbọ́n ta ní àtàgbé ìka múdù ta ní àtàlà bẹ́rù bá ń bà yín ẹgbín òun ẹ̀rù ọmọ Balógun. Sàláùdín ó ti fowó ńlá ṣẹ̀mí lọ́wọ́. Musiliu Babátúndé kò máa lọ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ ó fàjẹ́mi ẹ̀wẹ́ màálù. Olúwọlé Ògúndélé náwó Sàláùdín, incoming commissioner, incoming AIG, kò máa lọ bẹ́ẹ̀. Oya Sàláùdín mi, ẹnu wọn ní pamọ́ Isiaka ó dá ẹ lójú ẹyẹ òrófó tó bímọ méjì tó nílé ìmú ti kún ṣọ́ṣọ́ àsìkò ti tó, ó ti tó tó sọ fún wọn wá síwájú wọn ló jẹ́.
Kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀. Sàláwù kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje ìwọ òbẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Sàláùdín wéró wéró lẹ́yìn ẹ̀ owó mi jọ́lá ìwà ẹ̀. Salaudeen Salaudeen wéró wéró lẹ́yìn ẹ̀ owó mi jọ́lá ìwà ẹ̀ o. Sùúrù dára púpọ̀, sùúrù dára púpọ̀, inú bíbí iṣẹ́ àdánù ni. Olúwọlé ọmọ Ògúndélé. Ògúndélé Olúwọlé. Orin Musiliu ni Salaudeen bóyá bá ń polórí bólórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ fọ́ọ̀mù torí pé olórí jò lórí lọ. Àwọn lọ́gá CID gbogbo Ọ̀yọ́ State, gbogbo Ìyàgànkù lọ́wọ́ ẹ̀ ló wà. Bóyá gbogbo wa pátá ń ta ló ń sọ pé òní bàbá káyì àní bàbá. Salaudeen ta ló sọ pé òní bàbá káyì àní bàbá. Ìṣọ̀lá kó máa lọ bẹ́ẹ̀. Salaudeen bàbá Christmas ọmọ wálé ọlá. Ẹ bá mi ṣe ìtọ́jú Alhaji Bashiru Balógun. Àfijù real estate developer ọkọ̀ àlè àjànà yìí mọ́ Balógun. Ìkòròdú lọkọ̀ Èkìtì, àwa lọkọ̀ Èkìtì. Gbogbo ẹ̀yin ọmọ Kòròdú ẹ ó gbèrin tàbẹ́ ó gbèrin. Tó bá wá ṣe bẹ́ẹ̀ Ìkòròdú oró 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 oró. Ọmọ mẹ́mú ọmọ mẹ́mú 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 ọmọ mẹ́mú mẹ́mú máa fún wìn. Oró oró à ń fòrò gbọ́mọdé yìí o. Àlìájà Mútíá kò dá dúró náà. Alájà Mútíá ẹ̀gbọ́n bàbá ìyàwó lẹ́rí yẹn. Mọ̀dà Bímbọ́lá Bímbọ́lá ń kọ́nà Alájà Mútíá ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Àkọlé ń tẹ̀yẹ orídẹ̀mí agbé ẹ̀yẹ tí ìwúlò fún gángan ìyẹn tó ń bínú lóko kí ni ká ti gbọ́ à ń sọ̀rọ̀ ẹran tó da nínú ọbẹ̀ ẹlẹ́dẹ̀ wá ń wú ọ̀pọ̀ ló ń bínú ìgbín tó wọ̀lú àgàtúnṣorí ire ajá oníjòbí káyọ̀ tó ń parẹ́ lè má mú kọ́ ni ó wọlé ọtí lọ jòkó tálákà. Fún tán èèyàn Bàṣírù Kùtì nìbàdàn fún tán.
Fúntọ́ máa ń gbọ́. Fúntọ́ àwọn tí ń perí ẹ sáìdá o, àmọ̀yìn o, àmọ̀yìn o, àmọ̀yìn àtúnyìn mọ́ o. Èyí tí ń perí wá sáìdá, gbogbo yín lẹ̀ ó fara jẹgbà. Fúntọ́ àwọn Bàṣírù Kùtì. Alhaji Salahudeen Isiaka Gbadebo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọkọ Alhaja Gbémisọ́lá tó dolóògbé. Máa gbọ́ ọjọ́ òní wọ́n ṣe bó òní lè ṣe ojú tí wọ́n ò dẹ̀ ti ṣe. Ìṣọ̀lá Túndé Túndé Musiliu olófo ń bínú ológo, ẹ jọ̀wọ́ ẹ má ṣe dá wọn lóhùn, èṣù ló kó sí wọn lágbárí. Mo dá dúró náà. Ẹ bá mi kí tiwa ní Fúntọ́ àwọn Bàṣírù Kùtì ní Fúntọ́ Fúntọ́, ẹ bá mi kí Fúntọ́ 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 àwọn Bàṣírù Fúntọ́ Bàṣírù Kùtì Fúntọ́ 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 ọ̀rọ̀ ní Fúntọ́ àwọn Bàṣírù Fúntọ́ Kùtì Fúntọ́ ṣètọ́jú Mọ̀nsọ́ Kútèrè Fúntọ́ Fúntọ́ kí ló ń bá wọn jà o? Ìlara ìlara. Musiliu Babátúndé ẹ gbọ́dọ̀ o fàjẹ́ mi ẹ̀ gbé màálù. Mọ̀nsọ́ Kútèrè ọmọ ológun Kútèrè, ẹ bá mi kí Mọ̀nsọ́ mi tó bá wá ṣe bẹ́ẹ̀ nítorí Mọ̀nsọ́ Kútèrè tó bá. Ìṣọ̀lá Babátúndé. Dèjì Alábí Dèjì Alábí kú kalẹ̀ ọkọ̀ Olúwa Kẹ́mi. Ẹ má jà là bí òkú o, ẹ má jà là bí orun. Ẹ má jà là bí òkú o, ẹ má jà là bí orun. Bá mi ṣètọ́jú Esteem Brothers of Korodu, Taofiki ọmọ Kashimawo, òun ni president ẹgbẹ́ wọn. Taofiki Taofiki mi Taofiki mi àdùnbárìn má tòṣì, Olúwa ò ní jẹ́ òtẹ́. Ẹni pé òkú o nílẹ̀ yìí o jẹ́ Olúwa ẹ̀ àkóyọyọ ló máa pa. Dèjì Alábí ọkọ̀ Olúwakẹ́mi Alábí Alábí mo máa ń gbádùn ẹ o, gbẹ̀yìn bá ti gbádùn sìgá tó Alábí ọ̀rọ̀ ní Alábí bàbá ìyàwó Alábí Alábí.